Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ó tún ti délẹ̀ báyìí. Ariwo tá à ń pa lẹ́yìn tí wọ́n pariwo pé òkè wọ́n ti wọ ìpínlẹ̀ Kwara o, wọ́n ti wọ Òkè Ọdẹ o. Lẹ́yìn táwọn arábí tí wọ́n sá kúrò ní Òkè Ọdẹ, ǹjẹ́ ti gbọ́ lánàá lánàá yìí ni o, wọ́n tuntun lé àwọn ọmọ Odò Àṣẹ, àwọn ọmọ Odò Àṣẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe pe àdúgbò náà, wọ́n tuntun lé wọn pa o. Lọ́wọ́ yìí, àwọn aráàlú wọ́n pariwo síta pé àwọn arábí wọ́n ya wọlé ni o. Wọ́n ya wọlé ní ìrọ̀lẹ́ àná alánà yìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn. Ibi tí wọ́n ti yìnbọn, wọ́n pààyàn bíi mẹ́ta lójú ẹsẹ̀, tó fi jẹ́ pé gbogbo àwọn aráàlú wọ́n sá wọnú igbó lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, panic gripped Ọ̀dọ̀fin Odò-Àṣẹ, a quiet community in Okero Local Government Area of Kwara State on Thursday after armed terrorists launched a deadly assault, kpaying at least three people and forcing residents to flee for safety. Ṣé ń gbọ́? Wọ́n lé gbogbo àwọn ọmọ ìlú, wọ́n lé wọn dànù. Wọ́n make sure pé wọ́n ṣàfẹ́ make sure pé àwọn lé everybody kúrò nínú ìlú. Eléyìí ti túmọ̀ sí wípé àwọn ará bíi nǹkan tó ń fẹ́ ni pé wọ́n fẹ́ gba ìlú yẹn, kí gbogbo àwọn ọmọ ìlú yẹn kán ṣà kúrò. Nǹkan tó ń rán wọn rèé o. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ṣé ẹ rí bó ṣe ń lọ ńsìn nílùú tó lọ́ba tó níjòyè? Láìpẹ́ là ń pariwo pé tí gbogbo wa ò bá tètè fìmọ̀ ṣọ̀kan, kẹ́ má máa sọ pé òkè tribe kan eléyìí, ẹ má dá wọn lọ, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àwọn eléyìí. Tí àwọn the other one máa ní kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àwọn ìlú yìí, àwọn ọmọ Yíbò lélẹ̀, àwọn ọmọ Yorùbá lélẹ̀, à ń tanra wa ni o. Tí gbogbo ò bá ti lè come together with full force, because àwọn arábí with full force wọ́n ń wọ everywhere one by one. Instead tó yẹ kí gbogbo wa máa jà, ká máa cooperate, àwọn kan nígbà àwọn kan ọmọ Yíbò, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àwọn ọmọ Yíbò. Àwọn kan, àwọn ọmọ Yíbò wà ní kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ṣé ẹ̀ ń ríṣẹ́ tó yẹ kí gbogbo olúkálùkù fọwọ́sowọ́pọ̀? Gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ká ní àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yíbò àtàwọn ọmọ ti ìpínlẹ̀ Benue tí gbogbo wọn tí wọ́n jọ support, kán jọ fọwọ́sowọ́pọ̀, mélòó làwọn agbésùmọ̀mí? Ara nǹkan tá à ń sọ rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, lẹ́yìn tí wọ́n ti lọ sí Òkè Ọdẹ, wọ́n rí pé dàbá àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta là ń gbọ́ pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn sójà, wọ́n ní pé wọ́n ti deploy wọn lọ sí àdúgbò yẹn, pé wọ́n ti cover gbogbo igbó. Ṣùgbọ́n àwọn ìlú tó kù, kí ló dé táwọn sójà ò ṣe dé gbogbo bẹ̀ yẹn? Ara nǹkan tá à ń sọ rèé. Now, eléyìí ṣẹlẹ̀ lánàá lánàá yìí ni o. Ìdọ̀fin Àdó Àṣẹ, a quiet community in Okero Local Government Area ní Kwara State yẹn náà. Wọ́n ní báwọn arábí ṣe wọlé, bọ́n ìbẹ̀rẹ̀ sí ní yin ìbọn, wọ́n kàn ń ṣáà yin ìbọn ni láti lé àwọn èèyàn dànù ni. Ó ti wá fi hàn báyìí wípé nǹkan táwọn arábí tí wọ́n fẹ́ máa ṣe ni pé kán ṣáà lé àwọn èèyàn kúrò nílùú. Wọ́n á lè jọba, wọ́n á lè gba gbogbo ìlú yẹn, so that from there àwọn neighboring state yẹn wọ́n á lè máa wọlé síbẹ̀. Ẹ má gbàgbé pé boundary òun ló mú ìpínlẹ̀ Kwara àti Èkìtì pọ̀, òun ló là wọ́n. Lẹ́yìn tẹ́ bá wọ Èkìtì, tán máa wọ Èkìtì, wọ́n ti wọ Ọ̀ṣun. Lẹ́yìn tán wọ Ọ̀ṣun, wọ́n ti wọ Ọ̀yọ́, wọ́n ti wọ ìlú Ìbàdàn nìyẹn o. Ó ti ń yé yín báyìí. Èkìtì, Kwara, Ọ̀ṣun, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti wọ Ìbàdàn. So kí ni gbogbo wa wá ń sọ? Lẹ́yìn tó máa ti wọ Ìbàdàn, mélòó ló kù tó máa fi wọ Èkó? Ó ti wá yí everybody báyìí. Now, wọ́n lé àwọn ará bíi wọ́n ṣe ya wọ ìlú, wọ́n ṣe yìnbọn, gbogbo nǹkan kò ṣe ń sá lọ nìyẹn. Everybody ń sá wọnú igbó. Ṣùgbọ́n lójú ẹsẹ̀, wọ́n pa èèyàn mẹ́ta lójú ẹsẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni nìyẹn o. Èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti ẹ náà pa yẹn o. Jẹ́jẹ́ ni wọ́n wà o. Àwọn gan mọ̀ pé nǹkan báyẹn máa ṣẹlẹ̀ o. Ká ní wọ́n ti mọ̀ ni, àwọn gan nígbà ń bẹ̀ yẹn o. So meaning kò sẹ́ni tó mọ̀ anything tó lè ṣẹlẹ̀ at any time báyìí. Ẹbí gbogbo ẹ ṣe ń lọ yìí. Táwọn kan yìí tán yìí sọ̀rọ̀ tán sọ pé òkè àwọn kan làwọn máa support, àwọn kan ò support àwọn kan. Ṣùgbọ́n àwọn ará bí yìí, inú igbó náà wà o. Inú igbó náà wà tí wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi. Ó láwọn tó ń sponsor wọn o. Tó ń fi helicopter tó fi ń gbé wọn wọnú igbó. Helicopter náà fi ń gbé àwọn ará bí wọnú igbó. Ó dẹ̀ dá mi lójú pé òru ni most of them wọlé.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó tẹ̀ wá yà á lẹ́nu jù ni pé a tún wá rí i pé àwọn òyìnbó wà láàárín àwọn tí wọ́n ń wa helicopter yìí. Kí ló ń ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Now wọ́n náà lé àwọn ará bíi wọ́n ṣe lé wọn wọnú igbó àárọ̀ ọjọ́ kejì. Àwọn ará bíi ṣá wọ́n yọjú títí tí wọ́n rí pé àwọn agbésùnmọ̀mí ti lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọ ìlú ṣe ń pariwo, wọ́n ní pé àwọn kò sí sójà o, kò sí ọlọ́pàá kankan tó yọjú sáwọn o, kò sí sójà kankan tó yọjú sáwọn o, kò sí vigilante kankan tó yọjú sáwọn o, pé àwọn ará agbésùnmọ̀mí wọ́n kàn ń yan fanda ni ní gbogbo ìlú báyìí. Wọ́n ń yan fanda ni o. Ṣé ẹ ríṣẹ́? Àwa gbọ́dọ̀, àwa máa túbọ̀ máa pariwo síta. Èèyàn kan pariwo, "Let the government approve arm for everyone, all this nonsense will stop." Ṣé ẹ ń gbọ́ ṣẹ́ ẹ pé kí ìjọba jẹ́ kí ìjọba pèsè ìbọn fáwọn ọmọ ìlú ẹ, kólúkálùkù lè máa jà fúnra ẹ̀. Pé nǹkan tẹ́ni yìí sọ rèé o, pé at least tírú yẹn bá ṣẹlẹ̀, why not, pé ìsinmi á wà fún ọmọ ìlú, ìsinmi á wà fún ọmọ ìlú. Àfi kí Elédùmarè máa ṣàánú wa ni o. Ẹ gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣèbẹ́yìn náà rí bó ṣe ń lọ báyìí. Gbogbo àwọn ọmọ ìlú yìí sì, gbogbo wọn pariwo pé àwọn ò lè sùn, àwọn ò lè gbé ńbẹ̀ yẹn mọ́. That means automatically wọ́n ti fìlú yẹn lẹ̀ fún àwọn agbésùnmọ̀mí nìyẹn o. Automatically wọ́n ti fìlú yẹn lẹ̀ nìyẹn, because kò sẹ́ni tó fẹ́ wá kú. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó fẹ́ wá kú, wọ́n ti fìlú yẹn lẹ̀ fún wọn nìyẹn. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ jẹ́ ká tètè gbáradì, nítorí pé àwọn arábí yóò ṣeré. Ìdí rèé tí gómìnà ìpínlẹ̀ Èkìtì náà ṣe ní pé kí gbogbo àwọn, òun ti ní kí gbogbo àwọn ọlọ́pàá kí wọ́n lọ guide gbogbo borders tó link mọ́ Èkìtì, tó link mọ́ Kwara. Abẹ́ẹ̀rí pé gbogbo border tó link mọ́ Kwara ni òun ti ní kí gbogbo àwọn ọlọ́pàá kí wọ́n lọ kán lọ secure báyìí o. Ṣùgbọ́n ṣé bí a ṣe máa máa wò rèé pẹ̀lú gbogbo ẹ̀pọ́n gbogbo bọ́n ṣe ní pé òkè o, ẹ̀ láìpẹ́ lọ ní pé Kwara, governor Kwara ti ya wọ Òkè Ọdẹ, ṣùgbọ́n àwọn ìlú tó kù, ìlú yìí tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀ ń sìn, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò débẹ̀? Ṣé àdúgbò kan ló yẹ kí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n cover, tàbí kán cover gbogbo ìlú, kán cover gbogbo ìlú? Ó máa ṣe o. Èèyàn kan ní pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò yọ pé kò ń ṣẹjọ́ wọn ọ̀, pé èló ni wọ́n ń san fún wọn, àbí ọjọ́ Independence Day gan tán ní kán lọ parade, tó yẹ kán parade, wọ́n ní wọn ò parade. Ìdí tí wọ́n fi parade ni wípé kò sóúnjẹ, pé wọn ò róúnjẹ jẹ, kán má lọ dákú. Ṣèlú nìyẹn pé káwọn ọ̀rọ̀ sójà má lọ dákú tó ẹ̀ náà ṣe jáde. Ó shock yín, ha, ó shock èmi náà o. Àfi kí Elédùmarè máa gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹnà wò ẹni tó bá lámábọ̀là ní débá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.